Celestial Half Hour TV na we be the best information carrier.
Ethnicity wa yàtọ̀ síra wọn. Yorùbá yàtọ̀ sí Ìgbò. Ń ṣe ló yẹ ká máa lọ máa visit ara wa, ká máa gba visa. A fẹ́ lọ ra nǹkan nílẹ̀ Ìgbò, á gba visa. Ìgbò fẹ́ ra nǹkan nílẹ̀ Yorùbá, á gba visa. Haúsá wa, Fúlàní tó wá kó pẹ̀lú wọn, tó kó pẹ̀lú wa, Fùtàjálọ̀ làwọn èyí ti wá. They are enemies of progress. Ènìyàn tí brain ẹ̀ dàbí ti màlúù. Ẹ sà, ẹ má bínú sà, ṣé ẹ kìí ṣe Haúsá, ẹ ṣe Fúlàní? Pẹ̀lú àkókò pupa yẹn.
Celestial Half Hour.
Kò sẹ́ni tó mọ iṣẹ́ yẹn ṣe bí kò ṣe Kristi fúnra rẹ̀. Ní ọjọ́ Sunday, mo sọ̀rọ̀ kan níbí. Mo ní ohun tó bá wu amọ̀kòkò ló lè fi ìkòkò rẹ̀ mọ́. Mo lè mọ ìkòkò rẹ̀, mo máa fi kówó pamọ́. Ó lè mọ ìkòkò rẹ̀, ó máa fi pọnmi. Láyé àtijọ́ wọ́n pè ní àmù, àbí? Àwọn màmá wa, bàbá wa ní. Òun ni olden days refrigerator. Tẹ́ bá lọ, tẹ́ bá bọ̀, ẹ kàn padà sídìí àmù, ẹ fi kọ́ọ̀pù bomi, ó tutù níní, right? Ó tún lè mú amùkòkò kó mọ ìkòkò rẹ̀, kó máa fi kówó pamọ́. Ó lè wọ amọ̀kòkò kí ó mọ ìkòkò rẹ̀, kó dẹ̀ gbé wá sí ìta gbangba, kó fọ́ mọ́lẹ̀, kó fọ́, kó scatter. Ẹ jọ̀ọ́, ta ló fẹ́ bèrè lọ́wọ́ ẹ̀? Nítorí náà, ẹ jẹ́ kí gbogbo wa wà nínú ìkíyèsára, kí a wà nínú ẹ̀mí, kí a sì fi ohun gbogbo sí ìkáwọ́ Ọlọ́run. Gbogbo ohun tó bá ṣẹlẹ̀ nínú ayé ẹ̀dá is for him or her to improve. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ọ, gbàwọ́ ìyá, gbàwọ́ bàbá, gbàwọ́ ẹ̀gbọ́n, àbúrò, ará àti ọ̀rẹ́, olùjọsìn, rí pé o kẹ́kọ̀ọ́ nínú ẹ̀. Má rí wípé it's just a conspiracy against you or your being. See it to be an improvement to your upliftment. If you are enraged in the spirit fully, you will be able to understand that kò sóhunkóhun tó fẹ́ ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run tí ọ̀run ò mọ̀ nípa rẹ̀. Bí Ọlọ́run ṣe ń ṣiṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹni tí ò bá sínú ẹ̀mí ni ò ní lè mọ̀ láti mọ bóun ṣe máa farabalẹ̀ fún kí iṣẹ́ náà lè di ṣíṣe, kí ètí iṣẹ́ ọ̀nà náà lè di mímọ̀ àti mímọ́ fún òun àti sí Ọlọ́run. A ti fi fún ènìyàn láti kú lẹ́ẹ̀kan, lẹ́yìn ikú ńkọ́? Ìdájọ́ ni. So kí èmi àti rẹ ká tó kú, ẹ jẹ́ ká pa ìdájọ́ mọ́. Ẹ jẹ́ ká ṣe ọ̀nà wa kí ó tọ́. Ẹ jẹ́ ká ṣe ọ̀nà wa kí ó yẹ, kí a sì tẹ̀lé ìlànà. When you follow the doctrine that you are enthralled in, I am assuring you that you will laugh last. Mo gbàdúrà fún yín lórúkọ Jésù, Olúwa yóò fi ẹ̀rín pa wá lẹ́nu.
Àmín Jésù.
Yóò fi ẹ̀rín sí wa lé ẹnu.
Àmín Jésù.
There are so many things today that needed
To be looked into. I realize wípé orílẹ̀-èdè tá a wà yìí, nobody wants it to work. Hello? Orílẹ̀-èdè tá a wà yìí, kò sẹ́nikẹ́ni tó fẹ́ kó ṣiṣẹ́. Látọ̀rí Tinubu, wàá ní ọmọ tó mú bisikíìtì kékeré dání. Hello? Ẹ bá wọ ọmọ yìí sí, wọ́n fún ní bisikíìtì ẹyọ kan. Wọ́n kó mẹ́rin tó kù síwájú ẹ̀ lẹ́gbẹ̀ẹ́. Tọwọ́ ẹ̀yẹ wà lọ́wọ́ ẹ̀, ó tún lọ lẹ́pa tinú bisikíìtì. Ẹ máa wò ó. Ètò wà níwájú màmá yẹn. Ibi tí Tinubu ti bẹ̀rẹ̀ nìyẹn. Ibi tí Absalam ti bẹ̀rẹ̀ nìyẹn. Ibi tí Ebele Jonathan ti bẹ̀rẹ̀ nìyẹn. Ibi tí Buhari ti bẹ̀rẹ̀ nìyẹn. Ọbásanjọ́, ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ wo ibi tó bá wa dé. Àwa rigmarole nínú ẹ̀. Tó o bá fẹ́ sọ̀rọ̀, àwọn nígbà ìdá kan fowó dí ẹ lẹ́nu, ọkàn gbébọn tiẹ̀. Tó bá rí pé o yí ò ṣe tètè pa, wọ́n á fàìdí àfàẹ́ mọ́ra, wọ́n á fi ẹ́ sípò. Kó o lè ṣe kí ni? Kó ṣe mẹ̀tsọ́nu. Àkútùkú wọn lọ́nà ọ̀run. Àwọn kan ti kú sí o, wọ́n wà ní mọ́ṣúárì. Láti August lọ, àwọn kan yóò tún kú. Yes. Ẹ̀yẹ máa wo ọdún kejì rèé tí mo ti jíṣẹ́ pé mo rí lẹ́tà tó ń wọ́n pín fún wọn. Mi ò kàn fẹ́ porúkọ wọn ni, kọ́ má ba tètè wá pa mí ṣáájú wọn. Wọ́n máa gba lẹ́tà, wọ́n pín lẹ́tà lé wọn lọ́wọ́. Àwọn kan ò tí ì sí tí wọ́n kà, àwọn kan sí ẹ̀rú tẹ̀ ń bà wọ́n àti ka tí wọ́n kò dẹ̀ sí. Either they like it or not, they must open the letter and read the letter. God cannot be mocked. A ò lè tán Ọlọ́run, a ò sì lè gan Ọlọ́run. Tó bá ṣe dúró níwájú photographer náà máa yà ẹ́. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n fẹ́ kó kàn ló gba tiẹ̀, kó lò ó fakely, kó dẹ̀ kọjá lọ. But àwọn kan wà tá ní vision tí ọ̀run ti fi ọ̀run hàn, tí a mọ bí ọ̀run ṣe rí, tí a sì ti mọ bí ayé ṣe jẹ́. Tí ẹ bá travel láti bí lọ sí ìlú mìíràn, àwọn developed countries, giant of the world, you will see what is obtainable there. Àwọn tí bí sì ń lọ síbẹ̀, ṣùgbọ́n tó bá ti lọ tó ti padà dé, wàá wà in the position of seclusion wípé ṣé mi nìkan lè ṣe? Nígbà tó bá rí pé wọ́n gbìyànjú wọn lè dá nìkan ṣe, àwọn náà jẹun sókè, wọ́n fi yín sílẹ̀ sínú ìyà yín. Sọ pé ìyà ò ní jẹ mí.
Ìyà ò ní jẹ mí.
Hallelujah. Ìyà ń jẹ gbogbo wa lọ́wọ́lọ́wọ́. Èmi ò ń tó yàn. Ah, mo máa ń jẹ ìyà lọ́wọ́lọ́wọ́, ojú pálí ni mo mú. Bí ẹ bá sọ fún pé ìyà ò jẹ yín, ẹ sì ró jẹ ọ three square meal jẹ. Màmá ò jẹ tiẹ̀ lánàá, ẹ ti jẹ tèmi. Ẹ àwọn wálé ẹ̀yin kí n ti yín, ẹ ti jẹ tàárọ̀ láìsí, ẹ ti retí tọ̀sán. Gloria, wọn náà ti retí tọ̀sán àbí? Oh, gbogbo wa là ń jẹ ìyà. Kì í sì ṣe Tinubu nìkan ló fìyà yìí jẹ wá. Ó ti bẹ̀rẹ̀ látọrí Gowon. Nígbà tí olè ti wá tó ti kó yín pọ̀, olè Lord Lugard, British, kọ́mọ̀ fún mi ní físà, àkútúkú wọn lọ́nà ọ̀run, orí wọn ti dàrú. Ṣèbọ́ máa lè ní Lord Lugard, ọmọ àlè ní, ọmọ àlè ní. Ẹ lọ wádìí, ẹ lọ Google ẹ̀. Mo ṣe wádìí ẹ̀ débẹ̀. Òun ló ṣe kó ètí ṣe àwọn ọmọ àlè tó wà níbí, ó kó wọn pọ̀ mọ́mọ́ ọkọ. Ó gbé Yorùbá, ó lìkì mọ́ Haúsá, ó wá gbé kíni, ó gbé Ìgbò, ó gbé join mọ́ wọn, ó ní kó máa lò gbàpọ̀. Meanwhile, welcome sir. Gịnị ka ị nwetara? Bí mo ṣe sọ̀rọ̀ ẹ kò gbọ́ o. Àyàfi tí Gloria bá sọ fún pé kí ló mú wá fún mi. Ẹ́ ẹ̀hẹ́n. Èmi kẹ Yorùbá ni mí. Bí mi ìbá yá èdè tí ṣe kí ni èdè Ìgbò, mi lè mọ̀ pé ókè ah hey.
Wọ́n wà ní ọlíà. Ah ah. Ìwátàkù, àbí? Ìwátàkó. Nísìnyí gbàtà nílẹ̀ ilẹ̀ Ìgbò náà, ó fẹ́ gain ti Haúsá, ó fẹ́ gain ti Yorùbá pọ̀. Ó wá rí pé wá tóun ò bá porí wọn pọ̀ sí ojú kan, kó kó wọn sínú àgò, òun ò lè make that gain. Òun ló ṣe ṣe bẹ́ẹ̀. Ethnicity wa yàtọ̀ síra wọn. Yorùbá yàtọ̀ sí Ìgbò. Ń ṣe ló yẹ ká máa lọ máa visit ara wa, ká máa gba visa. A fẹ́ lọ ra nǹkan nílẹ̀ Ìgbò, a gba visa. Ìgbò fẹ́ ra nǹkan nílẹ̀ Yorùbá, a gba visa. Haúsá wá, Fúlàní tó wá kó pẹ̀lú wọn, tó kó pẹ̀lú wa. Fùtàjálò làwọn èyí ti wá. They are enemies of progress. Ènìyàn tí brain ẹ̀ dàbí ti màlúù. Ẹ sà, ẹ má bínú sà, ṣé ẹ kìí ṣe Haúsá, ẹ ṣe Fúlàní? Pẹ̀lú àkókò pupa yẹn. Sà, ṣé ẹ ṣe Fúlàní? Yorùbá ni yín? Ẹ sọ Yorùbá kan. Ah, thank you. Torí kí n má lọ sọ̀rọ̀ ságbọ̀n, bí bá ṣe kúrò bí kí n má lọ mú mi ta. Amen. Look at it. Fúlàní wá dé Lord Lugard àti British wá gbé ìbọn lé wọn lọ́wọ́ pé Yorùbá ní ọpọlọ, intellectual. Igbo ní kíni? Technology. Wọ́n mọ̀ bá ṣe ń rọ irin tàbí ṣe nǹkan. Haúsá nìkan ló gọ̀ pẹ̀lú Fúlàní torí wọnú wọn. Ó yá, ẹ gba ìbọn kẹfí kẹsàn fún pé you are born to rule. Yes. Èyí tó bá ti sọ̀rọ̀ jù kó ìbọn pàdánù. Ẹ wá wò bọ́n ṣe wá ń pa Yorùbá. Still kò tí ì yé Yorùbá, kò tí ì yé Tinubu. Bros, kò tí ì yé yín sí. Ẹ dẹ̀ mọ̀ ó yé yín o. Because ìgbà kan lẹ sá kúrò nílùú. Nígbà tí Babangida àti Abacha fẹ́ pa yín. Tẹ sá lọ sí kíni? Exile. Tẹ ní you don't believe in one Nigeria. Nísìnyí, àkàrà yẹn ti ṣíkàn yín. Ẹ wá believe in one Nigeria. Ọ̀run sọ fún pé ẹ lè ṣe o. The best you could do is to split Nigeria. Jẹ́ kí Hausa lọ, kó lọ dọ́mú ìyá wọn gbé. Kí Igbo máa lọ o, kí Nigeria, Yorùbá wà láyé ẹ̀. That's the best thing you could do. Otherwise, mo fún yín ní 30 years, you will do it, you won't be able to do it. Torí pé èdè wọn ń ṣèkọ̀. Ìwà wa ò lè jọra. Orúkọ mi yàtọ̀ sí ti Gloria. Bí mo tiẹ̀ fẹ́ wò pé mo fẹ́ jẹ́ English name yẹn tó bẹ́ẹ̀, ó máa ní orúkọ kan. Oh my God. Akíngbùlùgbé yàtọ̀ sí Nwachukwu. Ẹ́ àbí? Ọmọ Calabar kan ló ní kó dárúkọ bàbá ẹ̀. Tẹ́ bá rí bó ṣe porúkọ yẹn lọ títí, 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 ilẹ̀ ò tí ì mọ́ láti gbà yẹn. Orúkọ yẹn kàn lọ bẹ́ẹ̀ ni balabulu, bulubala. Wọ́n ti wá rí wípé nǹkan yìí ò lè tò ló ṣe ń jẹun sókè. Wọ́n á débẹ̀, wọ́n á ṣe, wọ́n á sá sọ́tún sósì. Ebele Jonathan, ó kọ́kọ́ lọ tún òkè ọya ṣe. Ó lóun bọ̀ wá padà wá ṣe sílé. Ẹjọ́, ṣé oúnjẹ ó ṣe? No way. Ó fìdí rẹmi. Wọ́n kángi mọ́ lẹ́sẹ̀. Nígbà tó máa padà sílé, ó padà sílé pẹ̀lú ìtìjú. Ó ti kan Yorùbá sí. Abẹ́rí. Ìlú ò rọgbọ o. A dẹ̀ ń ké lójoojúmọ́. One prominent man pè mí, ó ní, "Olùṣọ́," mo ní, "Sir." Ó ní boko kédọ̀la. Ó ní nǹkan ò ní change, ó ní wọ́n ti mọ̀. Ó ní gbogbo wọn ti mọ̀ pé kíní yìí, ẹni tó bá bọ́ sí lọ́wọ́ ni kó jẹ tiẹ̀ kó kúrò ńbẹ̀. Imagine, mo ka kíní kan ní Phoenix lánàá pé Meranda àti Ọbaṣá tún bẹ̀rẹ̀ sí new face ìjà. Nígbà tí Meranda máa débẹ̀ láàárín ọjọ́ 3 tó débẹ̀ yìí, ó ti approve ₦5 billion kí wọ́n fi ra ọkọ̀ fún àwọn legislators ní Lagos State what? House of Assembly. Ṣé wọ́n fi ṣe yín ni? Ẹ̀yin náà ti já sí. Ẹ kúkú ti mọ̀. Tẹ́ ẹ bá ti lè gbégbá politics báyìí, ẹ ti mọ̀ tó wà níbẹ̀. Wo ọ̀rẹ́ mi, jẹ tiẹ̀ kí n jẹ tèmi, ká kúrò ńbẹ̀ ni. Kò sílẹ̀ tó kàn wá kan aráàlú. Ẹ sì mọ̀ wípé gbogbo nǹkan tẹ́ bá ṣe, Ló ní èyí ṣe kí ni ìdápadà fún yín. Ẹ tọ́jú ẹ̀ ní ẹ máa revisit ẹ̀. Ìyà ń jẹ ọmọ mẹ̀kúnnù tájọ jùmọ̀ jẹ́ ọmọ Nàìjíríà nígbà kan rí. Kí n tó sọ jí, kí n tó mọ̀ pé yes, ọmọ Yorùbá ni mí. Nobody is born in Nigeria, and that's what they are doing there. That's why you see they will go there and eat the national cake and do what? And walk away. Ó jọ mí lójú, ó jọ mí lójú. Wọ́n fẹ́ mú àárẹ̀ mú mi, ṣùgbọ́n mi ní ṣàárẹ̀. Ẹ̀yin náà ẹ̀ ní ṣàárẹ̀. Ọlọ́run ló fúnni tó bá ní wò, tó bá fúnni tó bá gbà padà, kò sọ kó tẹ́nikẹ́ni lè ṣe. Therefore, mo rọ àwọn ìdílé mi yẹn lọ́wọ́, mo rọ̀ wọ́n kó fi ọwọ́ wọ́nú sílẹ̀, nítorí wípé gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sẹ́dá, ènìyàn á kọ́ ẹ̀kọ́ nínú ẹ̀. Lórúkọ Jésù Kristi, ara rere lọ́lọ́run ọ̀gá ògo yóò fi ìdílé náà dá.
Àmín Jésù.
Kò sẹ́ni tí kò dùn. Èmi ló dùn jù, èmi ló dùn jù. And nígbà mìíràn, ẹ jẹ́ ká wà nínú ìkíyèsára, kí a dẹ̀ play smart nínú ìrìnàjò wa gbogbo. Ẹ gbé ọmọ lọ sí hospital láti gba immunization. A quack nurse tó wà ní health center, mo máa débẹ̀ very soon. I will get there. Orí ojú ọmọ ó ti yellow, oníkan lọ máa sa sóòrùn. Ẹ̀rí páyé wọn ti bàjẹ́ ní health center Ẹlẹ́pẹ̀. Ọmọ ṣe sọ́sá kí gbogbo ayé gbọ́, gbogbo àwọn nọ́ọ̀sì tó wà ní health center ní Ẹlẹ́pẹ̀, a gbé ọmọdé bẹ̀, ẹ sì rí i pé kí ni jaundice ti wà, ó ti yọ lójú ọmọ, ojú ọmọ yẹn ti yellow. That's what they call yellow fever. Ẹ lè advice pé kó máa gbé lọ sí general hospital lẹ́sẹ̀kẹsẹ̀ kí wọ́n lè tọ́jú ẹ̀. Bá mi tọ́jú ọmọ tó pariwo yẹn kí tó wá fi ìkàkà gba nídìí. Hello, ẹ wá ní kán gbọ́mọ ẹ̀ padà lọ sílé, kán lọ máa sa sóòrùn. Ohun tó tẹnu nọ́ọ̀sì jáde sí ìyá ọmọ ọlọ́mọ nìyẹn o. Ìgbà tó ń gbé eré ni mo ti ẹ̀rù pọ́n ṣe. Àgbà tí máa jí lọ́yọ̀ kí tí mo rí pé mọ́mí ti gbé ọmọ jókòó sí inú oòrùn níta, mo ní, à ṣé tòótọ́ lẹ mí ní ẹ̀? Bàtà tí máa gba ọmọ ẹ̀ tí máa wò ó, gbogbo ojú ti yellow. Hẹ́, ó yá, kíákíákíákíá ni mo ṣe advice mo kọ́ máa lọ sọ́dọ̀ medical doctor mi. Gbà tó débẹ̀ nìyẹn pè mí pé, "Daddy, ẹ jẹ́ kó máa gbọ́mọ yẹn, wọ́n ti rí fún àkọ́ máa gbé lọ sí general hospital, kọ́mọ ìtì ní jaundice." Mi ò mass blame sí àwọn òbí ọmọ, torí pé wọn ò tí ì bí kan rí, kò dẹ̀ lè yé wọn. Nígbà mìíràn, mo ti ké nínú ìjọ yìí, tẹ́ bá ti lóyún pẹ́rẹ́, ẹ máa lọ general hospital kẹ́ lọ register. Tí wọ́n bá bí ọmọ sílẹ̀ tán, a lot of tests náà máa conduct fọ́mọ yẹn kó tó ní pé kẹ́ máa gbé lọlé. Ibẹ̀ náà ti máa mọ̀ bóyá ọmọ yìí ní nǹkan kan tó gbúdọ̀ mójútó dáradára. Bí ẹ bá ṣe wá ṣe kí ni, tẹ́ bá patronize Tradomedical, ẹ rí i pé ẹ register sí hospital. Tí Trado bá ń ṣe tiwọn, ẹ wá profession medical doctor tó máa look into your affairs. Ìgbà mìíràn, oyún níní, téèyàn bá ní oyún níní ní obìnrin yẹn máa wà inconvenient. A lot of things ló máa wù ú jẹ, àwọn nǹkan tí ò yẹ kó jẹ nínú oyún. Nígbà tó bá sùn sílẹ̀, tó ooru bá mú, ó lè túra lẹ̀ kó sùn yakata nígbà mìíràn, kátẹ́gùn lè fẹ́ sí. Yes, bẹ́ẹ̀ mi bá wá jẹ́ ọkọ, màá gbìyànjú láti make sure wípé Ìyàwó mi bá sùn sínú ẹ̀fọn, gbogbo agbára tí mo bá ní láti sà, mo máa sà. Net nígbà tó ọmọbìnrin yẹn sùn síbí, kí ló dé tọmọ kí èyí tí obìnrin yóò sùn sínú net? Mo ní net sílẹ̀ kí n gbé jáde. Ó ní rárá, pé ooru máa ń mú òun níwájú fan bó ṣe fẹ́ tó ìlú ní. Bẹ́ẹ̀ ni ìgbà tí màá tó máa rí parí pé daddy sùn sínú net, mummy sùn lẹ́lẹ̀, ẹ̀fọn á máa jẹ́. Kò sọ́gbọ́n ẹ̀. Mo fẹ́ kẹ́yìn náà kẹ́kọ̀ọ́ nínú tí mò ń sọ yìí. Ẹ̀mí Olúwa lè sọ pé kẹ́ ṣe báyìí, kẹ́ ṣe báyìí. Nígbà tẹ́ bá ń ṣe nǹkan yẹn, ẹ ṣí ọpọlọ yín sílẹ̀ pẹ̀lú ẹ̀, kẹ́ má bàa wá dá mi lẹ́jọ́, kẹ́ má bàa sọ pé mi màdúrà gbà, torí mò ń gbá yéye àdúrà, àdúrà sì ń gbà, torí pé ìbádùn 12 là ń ṣe lọ ní ìjọ yìí. Afẹ́wọ́dún 12 March kí lè ní? Today is 12. Ọ̀la níjọ yìí máa pé ọdún 12. Hallelujah.
Hallelujah.
Ọdún tí mo ṣe kí ni tí mo ṣe foundation church yìí, ọ̀la 13th ló máa pé ọdún
12 years.
12. Mo sì ti bí ọmọ tó ju 11 lọ nínú ìjọ yìí. Hello. Isaiah, the first born nínú ìjọ yìí, ó ti pé 11 years lọ́dún yìí. Abraham Adéẹ̀kọ́, nínú ìjọ yìí mo ti bí, ó ti ṣe 10 years of recent time. 11 years ló wà yìí. Mo rò pé last year ló ṣe 10 years tí mo rí lórí Facebook. Mercy, ọmọ mi gangan, ó ti ṣe 10 years lọ́dún yìí, àti very many, many, many more. Ká sọ pé bóyá ń ṣe ni mi mọ̀mọ́ tọ́jú tó. Olúwa dára sí mi, ọmọ Adébóyè, ọmọ Victoria, ibi yìí láti bí. Ìyá Yáàdì ló tọ́jú, ló wẹ́ dàgbà. Wọ́n ti ẹ̀tún pè Ìyá Yáàdì lórí fóònù pé, "Hello, ọmọ tẹ́ ẹ tọ́jú yẹn, olùṣọ́ ló bí o." Àwọn ọmọ èèyàn Victoria àti ẹ̀wọ̀n mú wá bá mi bí ikú ẹ̀ tó báyìí. Nígbà tó mú débi tí mo ṣọ́nà fún mẹ́yìn, ó wà ní oṣù 6 sí 7 nígbà yẹn. Ọlọ́run ló yọ mí. Níṣẹ́ náà bá kó bá mi gbé pé èmi mo fún lóyún. Bàbá ọmọ yẹn, ńgbà tó fẹ́ ṣèkómọ, ó là á pẹ̀lú ìyàwó mi. Gbogbo ohun tó fi ṣèkómọ, ìyàwó mi ló sẹ̀ lówó sí. Ọjọ́ tó máa wá fún kómọ yẹn, oddly tó wá wá tó tẹ̀lé wá was known to my wife. Ó ti tó sí ìyàwó mi rí nígbà tó wà lọ́mọ ọmọge. To God be the glory. Olúwa dára sí mi ń dàgbà lọ́sìn tàbá wà á jẹ́ bí 8 or 9 years sí. Michael, ọmọ Súrì tó ṣe generator wa, inú pálọ̀ mi bí ló ti bí. Kí ló dé? Wọ́n á máa lọ sí hospital tẹ register sí, ó bẹ̀rẹ̀ sí yún orí. Ìgbà tó yá, tó fẹ́ máa gbọ́mọ lọ, gbé madam lọ, ọmọ ti débì kan níbi ìdí báyìí tó ṣe ní òkè. Nọ́ọ̀sì ẹ̀rẹ̀ ti débí, ló bá tẹ́lẹ̀ ràn sílẹ̀ ní pálọ̀ mi. Inú pálọ̀ mi ló ti bímọ. Ẹnu ọjọ́ 3 tí mo kọjá lọ tí mo rọ́mọ yẹn, mo ní, "Wow, Michael, do you know me?" Ó ní, "Yes." Ìyẹn sá ti pé bí 5 years, ọkọ̀ ti jù díẹ̀ there about. So mi ò ṣẹ̀ṣẹ̀ sọ̀wọ́ ọmọ bíbí bí. Àwọn little little mistake tó bá jáde, òun ní ká ṣe kí ni, ká kẹ́kọ̀ọ́ nínú ẹ̀, ká improve lé lórí. Bí mi ò bá sọ̀kalẹ̀ wá látòkè kí n gbé ọmọ yẹn, kí n wo the well-being ọmọ yẹn lánàá, I wouldn't know. As at láàárọ̀ àná, ìgbà tí ìyàwó mi wẹ ọmọ yẹn, the child was fine. Mọ Mo tiẹ̀ tún ya fọ́tò, mo ya fídíò, ó wà fídíò, ó wà bí yìí. Tọ́mọ̀ ẹ̀ fi kí ẹ tí gbogbo ẹ̀, ìyá ìyàwó mi, ó ṣàṣe bó ṣe máa ń ṣe tọ́jú àwọn ọmọ mi, bó ṣe máa ń wẹ̀ wọ́n. I was looking at inú mi dùn. Lọ́dọ̀ tí ọwọ́ afternoon mo dé, kí ní yẹn ò hàn according to ìyá ẹ̀. Pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sọ́mọ yẹn kò farahàn nígbà tó ń bí immediately. Bóyá after immunization tó lọ gbà ní health center ní kíní yẹn wá jáde lára ọmọ yẹn tí ojú wa pupa, tó wá sọ pé wá nọ́ọ̀sì wá sọ pé kó lọ sasóòrùn.
Láì ṣaṣọ. Ìdí ẹ̀gbọ́n rẹ̀.
I will get there this morning. Please, Celestial have our television. Ẹ bá mi débẹ̀. Mo fẹ́ béèrè questions lọ́wọ́ wọn. Nígbà tí wọ́n máa rush ọmọ rẹ̀ dé hospital lánàá, we lost the baby. We lost the baby.
Ọmọ tó kú lọ́yàn tó tún bọ̀, wọ́n bọ̀yàn lánàá tí wọ́n rí wọ́n wá church.
So, that is the reason tí mo fi ní pé kí wọ́n máa lo microphone, wọ́n máa lo anything, wọ́n máa play anything to honor the spirit of the newborn baby and the family at large. Tí a bá rẹ́ni tó sọ pé kò dùn ó, ó lágbára, ó dùn mí. Síbẹ̀síbẹ̀, olúkúlùkù kẹ́kọ̀ọ́ lára igi ọ̀pọ̀tọ́. Ẹ kẹ́kọ̀ọ́ lára igi ọ̀pọ̀tọ́ mi o. Nígbà tí ìyàwó mi tó wà ńbẹ̀ yẹn tó fẹ́ bí first born ẹ̀ fún mi, mo fẹ́ kúrò ní Èkó lọ sí Ondo State. Hallelujah.
Hallelujah.
Mo ní kí ìyàwó mi wọ mọ́tò kó já lọ. Ó ní kí n máa lọ pé nọ́ọ̀sì máa take care wọn, pé dé òun ti fẹ́ súnmọ́. Instead of me to insist, mo gbà sí lẹ́nu. Mo wà l'Ondo State, ọjọ́ kẹta tí mo dé Ondo State ló wà put to bed. Ó bí ọmọkùnrin làǹtìlanti. Nǹkan tó wà ní ẹ̀fẹ́ tó tẹ̀lé méjì. Wọ́n ní kò ké. Gbogbo measure tó yẹ ká fi measure ọmọ yẹn, òun la fi, òun ni mo bá wọn sọ. Bàbá mi tún fún mi ní instruction lórí fóònù kí n máa sọ fún wọn ohun tó máa ṣe. Wọ́n ṣe síbẹ̀ náà, ọmọ yẹn ò ké. Ó tó di pé ó padà at birth. The child returned back to his maker. Mi ní option. A sì fògo fọ́lọ́run. There are some mistakes tó máa ń wáyé tí kìí ṣọwọ́ Ọlọ́run ló ti wá. Ọlọ́run ò ṣe mistake. Hello? Kò ṣe mistake ṣohunkóhun rí. Àwa ẹ̀dá ló ní mistake lọ́wọ́. Ó ti bẹ̀rẹ̀ láti bí nǹkan mímu àti nǹkan jíjẹ. A kọ̀ ní láti tú àwọn obìnrin ẹ̀ nínú ni. Ọlá pé wọ́n sí bí ni, tó bá wà bí mi ní sọ tí mo sọ yìí. Mo kàn máa tù wọ́n nínú tó bá dọjọ́ ọ̀la tí mo rí para rọ̀ wọ́n tán ni mo tó máa pè wọ́n jókòó. Ó wà nínú oyún, ó ń yà sínú freezer, ó mú 7 Up now and then, ó lè mú méjì nìdé. Kí ló dé tó mú kíní yìí? Ó bá máa mú mi oní heat ni. Nígbà tí mo rí ọmọ ẹni àná tí ó ń hó fúsẹ́fúsẹ́ jáde lẹ́nu, ibẹ̀ ni mo ti wà unconscious, tí mo ti wà scared pé, ah, no, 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 this shouldn't be an infant. Ó yẹ kó máa ṣeré, ó yẹ kó gbọ́yàn fún kó mú.
Daddy, ó mú yàn lánàá lọ́wọ́ ìyá tí mo rí.
Okay, now congestion ti wà ní chest yẹ, congestion ti wà ní chest ọmọdé yẹn, so mucus tó ń jáde lẹ́nu ẹ̀ ó ti pọ̀ jù. Mo ní láti máa fi ọwọ́ mi fà á jáde báyìí ni, ó ti pọ̀ jù, kò yẹ kó rí bẹ́ẹ̀. Kíákíákíá, ó yá, hospital yá.
Nígbà tí wòlíì jíṣẹ́ fún obìnrin yẹn pé tó bá ti bímọ tán, kó padà sí church, kó má gbọ́mọ yẹn lọ sílé. A ò mọ reason ẹ̀ tọ́nà fi sọ bẹ́ẹ̀. Ó wá ṣeé ṣe kó yẹ kó gbọ́mọ lọ sílé, kó má tiẹ̀ ní idea òbí idea wípé wá máa gbọ́mọ lọ sí hospital, because I want to believe pé trado medicine house lọ́mọbìnrin yẹn ṣe kí ni ló register sí. Mo tiẹ̀ tún bú wọn pé, why would you leave Ìkòròdú for Ìṣàgámù? Òun lọ register sí Ìṣàgámù, ó dẹ̀ lóyún sí Ìkòròdú. Tóyún bá mú ẹ lóru Thursday stroke Friday, mi lè sùn lóru because she couldn't sleep. Mo ṣe àṣewédò, mo ń wò bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀. I was forced to tell her pé wá, kí ló ṣe ẹ́? Daddy, mi ò lè sùn ni, kò jẹ́ kí n sùn, ó mú mi lẹ̀. Mo ní, you see now, pàtí mò ń pariwo pé Ìṣàgámù tó lọ register sí yẹn, mọ́tò wo ló fẹ́? Kò sẹ́pọ̀ nínú mọ́tò mi sì, mọ́tò wo ló fẹ́ gbé ẹ lọ sí Ṣàgámù lóru yìí báyìí? Ó yá, máa yí church ká. Mo wá dúró síta òkè bẹ́ẹ̀, mo wá bẹ̀rẹ̀ sí ká tó fi wá yí church ká pẹ̀lú àdúrà tọkọ ẹ̀. Mo ní, ó yá, máa gbàdúrà fún, máa gbàdúrà fún. Ó wá ń gbà bó ṣe ń gbàdúrà fún, lèmi náà ń gbàdúrà fún. Ó wá tọkọ ẹ̀ yí church ká, tílẹ̀ máa mọ́ pẹ́rẹ́ báyìí ló gbé sínú mọ́tò tó lọ sí Ṣàgámù. Wọ́n dẹ̀ dé Ṣàgámù, ẹ tó fẹ́ attend sí, wọ́n pè mí, ọkọ ẹ̀ bẹ̀rẹ̀ sí sunkún. Kí ló dé? Wọ́n ní nọ́ọ̀sì yẹn pé òun ò sí bẹ̀, pé kò fẹ́ push. Mo bá fún mi nọ́mbà màmá yẹn, fún mi nọ́mbà yẹn. Mo pè wọ́n, ní kò fẹ́ push o, kó má kó bá mú o, ń ṣe ló pa tó ń dé o, ń ṣe ẹ bá mi pè, ẹgbẹ́ fún ẹgbẹ́ fún. Ó yá, ẹ̀mẹ́ta mo ní push, ó yá push. Wọ́n á push tó wá bímọ yìí. Gbogbo nǹkan la láti kẹ́kọ̀ọ́ nínú ẹ̀. Ẹ ti rí reason sí tí mo sọ pé mo fẹ́ kọ́, wọ́n máa ra lẹ̀ yìí, máa fi kọ́ maternity home, máa wá gba professional doctor síbẹ̀, medical doctor tó gbá, tó mọṣẹ́, tó mọ tó ń ṣe, kì í ṣe tàwọn tí health center ẹlẹ́pẹ̀ torí jaundice lára ọmọ tó ní kọ́ máa lọ sọ sásòwò. Ó touch mi gan. Ẹ̀yin aṣèjọba, ẹ bá ṣe kó dára o. Ebi ń pa mẹ̀kúnnù o, ebi ń pa mẹ̀kúnnù o, ebi ń pa mẹ̀kúnnù o. 5 billion tó ní Miranda tó lọ kó láti fi ra jíìpù fáwọn legislator yìí, tẹ bá ha sẹ́kọ̀ọ́, 5 billion á go a long way. Bó jẹ́ oko lẹ́fẹ́ fi ṣe lọ́nà àgbọ́wálọ ilẹ̀ ní Ẹ̀sùà, government reserve area wà tẹ́lẹ̀ dá oko ìrẹsì sí, tẹ́lẹ̀ dá oko àgbàdo sí. Ah, ó dàbí ìran tí mo rí ìjẹta mọ́jú àná náà ni mo lọ sóko. Ha, tẹ́ bá rí bí oko yìí ṣe lọ, oh my God, wọ́n gbé àgbàdo yẹn lọ, ó fẹ́ tí bí lọ dé Badagry. Àgbàdo yẹn wá pọ̀ lọ sùn abẹ́. Mo ní wow, mo ní ebi ò lè pàlú mọ́. Ha, mo ní kábíyèsí rẹ o, gómìnà yìí ti ṣe bẹbẹ o, bẹ̀mí wàá mọ gómìnà tó jẹ́. Mo fa àkókò yìí pàrọwà fún gbogbo àwọn gómìnà wa. A ti gbọ́ pé 400 billion of naira no allocate fún every state, each state in a year. Ẹ má jẹ́ kébi pa wá o. Ẹ return back to agriculture. Kì í ṣe white collar job nìkan. Nígbà tí bàbá Tinubu ń campaign, ó lóun máa fi cassava bọ́ gbogbo youth. Ẹ̀hẹ́n, ẹ jẹ́ á súnmọ́ ẹ̀rà ẹ o. Ẹ lọ dá oko cassava sílẹ̀ kẹgbọ́n iṣẹ́ fáwọn ọ̀dọ́ tó ń fẹsẹ̀ gbá street kiri yìí. Fọlọ́run bẹ̀yìn o, Jésù Olúwa wa.
Celestial Half Hour.
Celestial Half Hour TV na we be the best information carrier.